Good evening, brothers in Christ.
Ẹ kúrọ̀lẹ́ ẹ̀yin àwọn èèyàn mi nínú Olúwa.
I am Evangelist Jeremiah A. Ameye.
Èmi Olùgbòfọ̀ Lolúrẹ̀mí Múrákìyọ.
We are here again
A tún wà níbí ní àṣálẹ́ yìí
as the Lord has permitted us to bring before us
gẹ́gẹ́ bí Ọlọ́run ti rán wa láti mú ìròyìn wá fún yín ọ̀rọ̀ rẹ̀.
His word. And we say once again, Happy Sunday to you.
A tún wá lẹ́ẹ̀kan sí. Ẹ kú ìsinmi ẹ̀ní o.
May God bless you all in Jesus' name.
Ọlọ́run á bùkún fún yín lórúkọ Jésù.
I will be reading for us from the book of Matthew, chapter 7, from verse 21 to 23.
Màá kà fún yín nínú ìwé nínú ìwé Matthew orí 7 láti ẹsẹ̀ 21 láti títí tó fi dé ẹsẹ̀ 23.
And it says,
Ó wí pé,
"Not everyone
kò ń ṣe gbogbo ènìyàn tó ń pè mí, Olúwa, Olúwa, òun ni ó wọ
that said unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven."
ìjọba ọ̀run, ṣùgbọ́n ẹni nì tó bá ń ṣe ìṣe ìwà rẹ̀ àti òfin bàbá mi èyí tó wà lọ́run.
Many will say to me in that day, Lord, Lord,
Ọ̀pọ̀lọpọ̀ ni ó máa wí pé fún mi ní ọjọ́ náà pé, Bàbá mi, Ọlọ́run mi, Ọlọ́run mi,
have we not prophesied in your name,
ṣe bí a ṣiṣẹ́ ìyanu nípa orúkọ rẹ, ní orúkọ rẹ nì láti lé ẹ̀mí èṣù jáde, ní orúkọ rẹ pẹ̀lú
and in thy name have cast out devils, and in thy name done many wonderful works?
A ṣiṣẹ́ àmì àtiṣẹ́ ìyanu.
And then will I profess unto them, I never knew you.
Lẹ́yìn náà a ti sọ tẹ́lẹ̀ sínú ayé wa àti àwọn tí ò mọ̀ ọ́, wọ́n yà kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Depart from me, ye that walk iniquity." From where we read for us now, we bring out the topic that says,
Níbi tá a kà fún wa nísìnyí, a mú àkòrí èyí tó wípé
The Disappointment Day.
àwọn ìjákulẹ̀ ọjọ́ ìdájọ́.
The Disappointment Day.
Àwọn ìjákulẹ̀ ọjọ́ ìdájọ́.
That very day itself
Ọjọ́ nìkan fúnra rẹ̀ kì í ṣe ọjọ́ tó dáa.
is not a bad day. But the things that many people will experience that day
Ṣùgbọ́n ohun táwọn èèyàn mọ̀ rí ní ọjọ́ náà ni pé
is what make it a disappointment day.
òun ni ó máa fi jẹ́ ọjọ́ ìjákulẹ̀ wọn, ọjọ́ ìbànújẹ́.
Disappointment in the sense that people that have already see themselves that they have made heaven.
Ìjákulẹ̀ nì èyí tó túmọ̀ sí àwọn ènìyàn tó ti ṣe tán, tó ti rí ara wọn, wọ́n ti dé ọ̀run.
That day, it will be a great surprise and a great disappointment
Ọjọ́ náà gan, á jẹ́ ìyàlẹ́nu fún wọn àti ọjọ́ ìjákulẹ̀ tó ní fún wọn nítorí pé wọ́n ṣe gbé ìgbé ayé wọn.
unto them because of how they live their life. It doesn't matter who you are.
Kò ṣe ohunkóhun pẹ̀lú ohun tó jẹ́.
You could be a believer.
O lè jẹ́ onígbàgbọ́.
You can be a Jew.
O lè jẹ́ olùdarí.
You can be an evangelist.
O lè jẹ́ ajíhìnrere.
You can be a pastor.
O lè jẹ́ oníwàásù.
You can be a prophet.
O lè jẹ́ ìránṣẹ́ Ọlọ́run.
You can be an usher.
O lè jẹ́ aṣọ́nà.
You can be a choir.
O lè jẹ́ akọrin nílé Ọlọ́run.
You can belong to any department.
O lè jẹ́ ẹ̀yà ẹ̀yà abalakabala nínú ilé Ọlọ́run.
Your anointing can flow from your head to toe,
Àmì òróró rẹ lè ṣàn látòrí rẹ tó fi dé ẹsẹ̀.
and people are seeing it.
Àwọn èèyàn á sì máa rí.
That day will justify it.
Lọ́jọ́ náà gan, òun yóò ṣe ìdájọ́ gangan.
The Disappointment day.
Ọjọ́ ìjákulẹ̀
Where we read for us, we see it there that the Bible says Jesus was speaking here.
níbi tá a kà fún wa, a rí bẹ́ẹ̀ pé Bíbélì wípé Jésù ló sọ̀rọ̀ pé tá a kà yìí.
On that day, many people will come and say, "Lord, Lord, I perform many wonders in your name.
Ó ní ní ọjọ́ náà gan, ọ̀pọ̀lọpọ̀ ni ó wà Ọlọ́run, Ọlọ́run, A ṣiṣẹ́ àmì iṣẹ́ ìyanu nípa Mo ṣe iṣẹ́ rere nípa rẹ̀.
I do so many good works. I heal the sick.
Mo wòsàn nípa orúkọ rẹ̀.
I do wonders.
Mo ṣe ìyanu nípa orúkọ rẹ̀.
I feed people.
Mo bọ́ àwọn èèyàn.
And I cast out devils in your name."
Mo sì lé ẹ̀mí èṣù jáde pẹ̀lú ní orúkọ rẹ̀.
And the Lord will say, "Depart from me.
Ọlọ́run á wípé, ẹ kúrò lọ́dọ̀ mi.
I never knew you.
Mi ò mọ̀ ọ́ rí.
You that walk in iniquity."
Ẹ̀yin tẹ̀ ṣe oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Not only that you walk, they walk in iniquity.
Ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀, kìí ṣe yín nìkan.
While the anointing was flowing,
Nígbà táàmì òróró ò ní ṣàn, tẹ́ ẹ̀ lé ẹ̀mí èṣù rìn jáde, tẹ́ ẹ̀ ṣiṣẹ́ àmì iṣẹ́ ìyanu nì, ẹ̀ ṣe é gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run.
while they were casting out devils, while they were performing all the miracles, they were not doing it according to the will of God. The Disappointment day it is the day where men will cry.
Ìjákulẹ̀ ọjọ́ nìkan, ọjọ́ ọ̀nì á jẹ́ ọjọ́ táwọn èèyàn ké.
The disappointment day is the day where women will cry.
Ọjọ́ ìjákulẹ̀ nìkan, ọjọ́ tí obìnrin ó ké.
The disappointment day is the day where boys will cry.
Ọjọ́ ìjákulẹ̀ ọjọ́ táwọn ọ̀dọ́mọkùnrin ó sọkún.
The disappointment day is the day where girls will cry.
Ọjọ́ ìjákulẹ̀ ọjọ́ táwọn ọ̀dọ́mọbìnrin ó sọkún.
The disappointment day is the day where our riches will not speak for us.
Ọjọ́ ìjákulẹ̀ nìkan ọjọ́ náà lọ́jọ́ tó ọlá àtọrọ̀ ta ní Ò ní sọ̀rọ̀ fún wa mọ́.
The disappointment day is the day where our connection cannot speak again.
Ọjọ́ ìjákulẹ̀ nìkan. Ọjọ́ tí àwọn èèyàn mímọ́ àti gbajúmọ̀ wa ò ní ṣiṣẹ́ fún wa.
What brings about this disappointment?
Kí ló mú ìjákulẹ̀ gan wá?
Because the people did not live life according to the will of God.
Nítorí pé àwọn èèyàn ò gbé ayé tọlọ́run.
What is the will of God?
Kí ni ìfẹ́ tọlọ́run?
One, He has told us in the book of Mark, the chapter 16, as we begin to read from 15 down,
Ìkíní, ó ti sọ fún wa nínú ìwé Mark, orí 16, tẹ́ bá ń kà látẹsẹ̀ 15 sísàlẹ̀, Gẹ́gẹ́ bí Ọlọ́run ti fi lélẹ̀ fáwọn ènìyàn.
the mandate of the Great Commission. Say, "Go ye to the world, go ye to the world and preach the gospel unto all the creatures."
Ó ẹ lọ nú ayé, ẹ wọnú ayé lọ, ẹ lọ ròyìn ẹwà Ọlọ́run fún àwọn ìṣẹ̀dá gbogbo.
That is another part.
Àwọn abala kan nìyẹn.
When you read the book of Matthew chapter 25,
Tá a bá kàwé Matthew orí 25,
as you begin to read from verse 20,
tẹ́ bá ń kà látẹsẹ̀ 20 sísàlẹ̀,
we're talking about the will that did not allow the people to enter.
À ń sọ pé nípa òfin àṣẹ ìjọ Ọlọ́run ò jẹ́ kán kéèyàn wọlé.
And he begin to say, "I was in the prison, you visited me.
Ó bẹ̀rẹ̀ sí sọ pé, mo wà látìmọ́lé, ó wá wò mí.
I was sick, you visited me.
Mo ṣàìsàn, ó wá wò mí.
I was naked, you clothed me.
Mo wà ní ìhòhò, ó faṣọ bò mí.
I was thirsty, you give me water.
Mo pòǹgbẹ gbẹ mí, ó fún mi lómi mu.
I was hungry, you give me food.
Ebi ń pa mí, ó fún mi lóúnjẹ.
I was homeless, you accommodate me."
Mi ò nílé, ó gbà mí sílé rẹ̀.
These are part of the will.
Ara àwọn òfin tọ́lọ́run fẹ́ Tó o bá ṣe àwọn gbogbo nǹkan wọ̀nyí, o ò ṣe é
Even when you, even when you do this thing and you don't do them in the love of God, it is not you have not still meet the will.
nínú ìfẹ́ tọlọ́run, O ò tí ì gbé gbèdéke tọ́lọ́run fẹ́.
All these things are part of the things that will bring disappointment to people on that great day.
Gbogbo nǹkan wọ̀nyí òun lára nǹkan tí èyí tí ó mú ìjákulẹ̀ wá fáwọn ènìyàn lọ́jọ́ láàánú.
That day is a different day from every other day that you know.
Ọjọ́ ni ọjọ́ tó yàtọ̀ ni sí ọjọ́ gbogbo tí ìwọ ti rí.
The disappointment day.
Ọjọ́ ìjákulẹ̀, ọjọ́ ìjákulẹ̀, ọjọ́ ìjákulẹ̀.
The disappointment day. The day that men will cry.
Ọjọ́ tí ọkùnrin ó ké.
The day that the things that matter to people will no longer matter to them again.
Ọjọ́ tí nǹkan tó wúlò fáwọn èèyàn ní wúlò fún wọn mọ́.
The disappointment day is the day that your wife will not matter to you again.
Ọjọ́ ìjákulẹ̀ Ọjọ́ tí ìyàwó rẹ ò ní jẹ́ kankan lójú rẹ mọ́.
The disappointment day is the day that your academic knowledge, wisdom will not matter to you again.
Ọjọ́ ìjákulẹ̀ Ọjọ́ tí ìwé tó kà àti oyè tó gbà kò ní wúlò fún ọ mọ́.
The disappointment day is the day that all your treasures
Ọjọ́ ìjákulẹ̀ ọjọ́ tí gbogbo àwọn ohun rere tó kó jọ tí ò ní wúlò fún ọ mọ́.
will not matter to you again. Do all that you can so that you will not be disappointed that day.
Ṣe ohun gbogbo tó bá lè ṣe tó ò ní fi bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
For God is a respecter of no man.
Fún Ọlọ́run ò lọ́wọ̀ fẹ́nikẹ́ni.
Live life according to the will of God.
Tó gbé ayé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run.
How did I know that even believers
Bó o mo ṣe mọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ pẹ̀lú àwọn ọmọ ó bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà?
also will be disappointed that day? When you read the book of Matthew, chapter 25, as we begin to read from verse 1, you see account there.
Tó bá kàwé Matthew orí 25, bá a ṣe ń kà lẹ́sẹ̀ àkọ́kọ́, wàá rí àkọsílẹ̀ ńbẹ̀.
The Bible called them 10 virgins.
Bíbélì pè wọ́n àwọn wúndíá 10.
10, 10 virgins.
Wúndíá 10.
He was talking about righteousness here.
Tá a bá a ṣe ń ṣe ẹ̀mí ẹni tó tọ́ olóòótọ́.
They were qualified.
Wọ́n wúlò, wọ́n péye.
They were qualified.
Wọ́n gbé wọn.
But one thing make other five different.
Ṣùgbọ́n ìkọ̀kan mú àwọn márùn yòókù mú wọn yàtọ̀.
And the other five, and the other five also different.
Àwọn márùn yòókù tún yàtọ̀.
Because of that, five were foolish, five were wise.
Nítorí èyí, àwọn márùn jẹ́ òmùgọ̀, Àwọn márùn jẹ́ ọlọ́gbọ́n.
By the reason that the five that were wise, they follow God according to His will.
Nípa ti èyí, àwọn márùn tó gbọ́n ni, wọ́n tẹ̀lé Ọlọ́run pẹ̀lú ìfẹ́ rẹ̀.
They follow with all their mind.
Wọ́n tẹ̀lé Ọlọ́run pẹ̀lú ọkàn wọn.
Follow Him and they were ready.
Wọ́n tẹ̀lé gẹ́gẹ́ bí ẹni tó ṣe tán.
They prepare.
Wọ́n múra sílẹ̀.
They have the extra oil.
Wọ́n fún fi àmì òróró tó tó àti tó ṣẹ́kù.
They have the Spirit of God upon them.
Wọ́n ní ẹ̀mí Ọlọ́run lára wọn.
But the other ones, they were careless because they think that God received bribe.
Ṣùgbọ́n àwọn yòókù, wọ́n tún kùnà nítorí pé wọ́n rò pé Ọlọ́run gba àbẹ̀tẹ́lẹ̀.
They think that in the kingdom, there's compromising.
Wọ́n rò pé níjọba Ọlọ́run, wípé àyídá àyídá wà ńbẹ̀.
There's nothing like that.
Pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Because they were foolish.
Nítorí pé wọ́n gọ̀ Nítorí pé wọn ò ṣetán.
Because they were not ready. They were very careless.
Wọ́n kùnà, wọ́n wọn ò gbé ìgbé ayé tọ́lọ́run.
They did not live according to the will of God. They were disappointed that day.
Wọ́n bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
So you can be full of the Holy Spirit of God.
Bó o ò lè já sọ pé ẹ̀mí Ọlọ́run kùnà.
All that are mentioned, you can be doing them.
Gbogbo nǹkan tá a kà, O lè máa ṣe wọ́n.
At the same time, you can be careless.
Lẹ́ẹ̀kan náà, O lè máa ṣetán kó múra sílẹ̀.
And because you are careless, you might experience disappointment on that day.
Nítorí pé o ò múra sílẹ̀, o ṣetán, o lè máa o lè bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà gan.
Do all that you can.
Ṣe ohun gbogbo tó bá lè ṣe.
Do all that you can.
Ṣe ohun gbogbo tó bá lè ṣe Torí pé ò ní bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
So that you not be disappointed that day. Many people will be disappointed that day.
Ọ̀pọ̀lọpọ̀ ni yóò bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
The disappointment day.
Ọjọ́ ìdájọ́, ọjọ́ ìjákulẹ̀.
Many people will cry.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó ké.
The disappointment day, the thing that matters will no longer matter again.
Lọ́jọ́ ìjákulẹ̀, ohun kan tó wúlò wọn ò ní wúlò fún ọ mọ́.
It's not a fun fair.
Kìí ṣe ọ̀rẹ́ ní.
Live life according to the will of God so that you will not be disappointed that day.
Gbé ìgbé ayé gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run pé òun lè bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
Live life according to the will of God so that you will not be disappointed that day.
Gbé ìgbé ayé rẹ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run òun ní bá ìjákulẹ̀ pàdé Kó ìṣúra rẹ nì Kò síjọba ọ̀run.
Lay your treasures upon the kingdom. Don't lay your treasures on earth.
Mọ́ kó ìṣúra rẹ sínú ayé yìí.
As I begin to close, when you read the book of Ecclesiastes, chapter 12, verse 14, the Bible says, "For God will bring all works to judgment, be secret work, be open work.
Gẹ́gẹ́ bí mo ṣe ń dá lórí, tó bá kà nínú ìwé àwọn Oníwàásù, orí 12, ẹsẹ̀ 14, ó sọ wípé fún Ọlọ́run á mú wá gbogbo iṣẹ́ fún ìdájọ́, bó jẹ́ ti kọ̀kọ̀, bó jẹ́ ti gbangba.
God will judge every man.
Ọlọ́run ó dá kálukú.
And every man will receive the reward according to.
Ọ̀kálukú ni ó gbèrè iṣẹ́ ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe.
Many people will be disappointed that day.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
Many people will be disappointed that day.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó bá ìjákulẹ̀ pàdé lọ́jọ́ náà.
Have you given your life to Christ?
Ǹjẹ́ o ti fi ayé rẹ fún Jésù?
Are you a born again?
Ǹjẹ́ o ti di àtúnbí bí?
You can still be disappointed if you live like those five foolish virgins.
O ti lè bá ìjákulẹ̀ pàdé síbẹ̀ tó o bá gbé ìgbé ayé rẹ bí tàwọn tó jẹ́ òmùgọ̀.
If you are not giving your life, if you are not giving your life to Christ at all, if you are still an unbeliever,
Tó o bá tí ì fi ayé rẹ fún Jésù rárá, tó o bá sì jẹ́ aláìgbàgbọ́,
or you are among the people that depend on good work without Christ,
ó tiẹ̀ gbẹ́kẹ̀lé àwọn bí èèyàn tó jẹ́ pé wọ́n ṣiṣẹ́ rere ṣùgbọ́n tó kò ní Jésù,
or you are among the people that give their life to Christ and they don't work with the Holy Spirit, they don't allow the Holy Spirit to direct them.
àbí o wà lára àwọn tó fi gbé ayé wọn fún Jésù tọ́n ṣiṣẹ́ pẹ̀lú Ẹ̀mí Mímọ́, Wọn gbà kẹ́mi ni wọ́n jẹ́ àtọ́ni fún wọn, jẹ́ àtọ́nà fún wọn.
That day, can still be disappointed.
Ọjọ́ náà, wọ́n lè bá ìjákulẹ̀ pàdé.
The disappointment day.
Ọjọ́ ìjákulẹ̀.
The disappointment day.
Ọjọ́ ìjákulẹ̀.
God is bringing this message because He don't want you to be disappointed that day because there's no repentance in that day.
Ọlọ́run múṣẹ́ ìwá nítorí pé kò fẹ́ kí ìwọ bá ìjákulẹ̀ pàdé Kò sí ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́jọ́ náà.
Second chance will not be given on that day.
Àyè kejì kò ní sí mọ́ lọ́jọ́ náà.
Peradventure, you did not live to meet that day.
Bó tiẹ̀ jẹ́ pé o ò tiẹ̀ lè bọ́jọ́ náà péye.
The Bible tells us in the book of Hebrews, chapter 9, verse 27.
Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù, orí 9, ẹsẹ̀ 27.
And the Bible says,
Bíbélì wípé
Hebrews chapter 9,
Bíbélì ìwé Hébérù orí 9, orí 27, ó ayọ̀ fún filélẹ̀ lẹ́yìn lẹ́ẹ̀kan Fún gbà fún èèyàn láti kú lẹ́ẹ̀kan.
verse 27, that it is appointed for men, for men to die once. After death is judgment.
Lẹ́yìn rẹ̀, ìdájọ́ ló kàn.
Do all Do all.
Ṣe ohun gbogbo tó bá lè ṣe. Ṣe ohun gbogbo tó bá lè ṣe.
Do all.
Ṣe ohun gbogbo tó bá wà níkàáwọ́ rẹ tó lè ṣe láti má bá ìjákulẹ̀ pàdé.
that you can not to be disappointed. Do all not to be disappointed.
Ṣe ohun gbogbo nì láti má bá ìjákulẹ̀ pàdé.
The place I quoted now, the place I quoted now
Ibi tí mo kọ nísìnyí, ibi tí mo sọ àkọ́rí tí mo sọ nísìnyí, òun ni ìwé Hébérù orí 9 ni, ẹsẹ̀ 27.
is Hebrew chapter 9, verse 27. Hebrew 9,
Ìwé Hébérù orí 9, ẹsẹ̀ 27.
27. Hebrew 9, 27.
Hébérù 9, ẹsẹ̀ 27.
And it says, "And it is appointed unto men to die once, but after death this, the judgment."
Ó wí pé, a ti fi lélẹ̀ fún èèyàn lẹ́ẹ̀kan láti kú. Lẹ́yìn èyí, ìdájọ́ ló kàn.
So when you hear about this day,
Fún èyí tẹ́ bá ti gbọ́jọ́ èyí, ọjọ́ yìí, má sọ wípé
don't say that I mean, I will not be to that day.
àbí ọjọ́ náà mi ò tiẹ̀
Some people will not see that day.
Àwọn mi ò ní rí ọjọ́ náà.
But if you die before this time and you stand before the judgment seat, will you be disappointed or will you not be disappointed?
Ṣùgbọ́n tó bá kú kó tó dọjọ́ náà, o sì dúró sí abẹ́ ìdájọ́ ìdájọ́, O ṣé ìjákulẹ̀ ló bá pàdé bí? Àbí ò ní bá ìjákulẹ̀ pàdé?
If you are alive and you have heard this message, don't say that that day is too far.
Tó bá wà láyé, o sì gbọ́ iṣẹ́ yìí, má sọ pé ọjọ́ náà ṣì jìnnà.
It's not far.
Kò jìnnà mọ́.
If you die before that day, Hebrew 9:27.
Tó bá kú ṣáájú ọjọ́ náà. Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 27.
Say once you die, you will stand before the judgment.
Ó ní tó bá ti kú, wà á dúró síwájú ìtẹ́ ìdájọ́.
And many have been disappointed.
Àwọn míì ti bá ìjákulẹ̀ pàdé.
And once you experience the disappointment, it's hellfire straight.
Tó bá tilẹ̀ ti bá ìjákulẹ̀ pàdé, ọ̀run àpáàdé níta.
Hell is real.
Ọ̀run àpáàdé dájú.
Heaven is real.
Ọ̀run rere dájú pẹ̀lú.
Hell is real.
Ọ̀run àpáàdé dájú.
Heaven is real.
Ọ̀run rere dájú pẹ̀lú.
Hell is real.
Ọ̀run rere dájú.
Heaven is real.
Ọ̀run àpáàdé dájú pẹ̀lú.
Do all that you can not to be disappointed, to escape hellfire.
Ṣe ohun gbogbo tó bá wà ní káwọ́ rẹ̀ tó lè ṣe láti má bá ìjákulẹ̀ pàdé, láti kùnà ìdájọ́ Ọlọ́run.
And may God help you and give you the grace to live according to His will, not to be disappointed that day.
Ọlọ́run á sì ràn wọ́n lọ́wọ́. Á fún ẹ lóore ọ̀fẹ́ láti lè gbé ìgbé ayé bí tiẹ̀, láti má bá ìjákulẹ̀ pàdé.
In the name of Jesus Christ.
Ní orúkọ Jésù.
Peradventure you are there, you have not given your life to Christ, or you are giving to Him, you are living like a five virgin,
Bóyá tiẹ̀ jẹ́ pé o wà ńbẹ̀, o ti fi ayé rẹ fún Jésù, o ti fi fún un, òun gbé bí àwọn ọmọdé márùn-ún nì, èyí tí wọ́n bá ìjákulẹ̀ pàdé,
vulnerable to be disappointed, available for disappointment that day.
tó wà fún ìjákulẹ̀ lọ́jọ́ náà.
Repeat after me.
Sọ pẹ̀lú mi.
Say, "Lord Jesus, I give you my life now.
Jẹ́ Ọlọ́run wa Jésù, mo fi ayé mi kalẹ̀ fún ọ.
I hear about you.
Mo gbọ́ nípa rẹ.
I confess you as my Lord and personal Savior.
Mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ gẹ́gẹ́ bí Ọlọ́run mi àti olùgbàlà mi.
Have mercy upon me.
Ṣàánú fún mi.
Forgive me my sins.
Dárí ẹ̀ṣẹ̀ gbogbo jì mí.
Cancel my name from the book of death
Yọ orúkọ mi nì kúrò nínú.
Nínú ìwé ikú.
Write my name in the book of life And help me to live for you and you alone.
Kọ orúkọ mi sínú ìwé ìyè. Ràn mí lọ́wọ́ láti gbé fún ọ àti fún wọn nìkan.
As I give you my life, give me the grace to grow in you and to live like the child of God, not to be disappointed that day.
Bí mo ṣe fi ayé mi fún ọ lẹ́yìn, fún mi lóore ọ̀fẹ́ láti dàgbà nínú rẹ, láti lè gbé nínú rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, láti má bá ìjákulẹ̀ ní ọjọ́ náà.
Help me to grow in your grace to live life
Ràn mí lọ́wọ́ láti dàgbà nínú rẹ, láti gbé ẹnu àánú ẹ gẹ́gẹ́ bí ìfẹ́ àti.
according to the will of God.